Bismillah.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اللهم صل وسلم على محمد وعلى آله وصحبه وسلم. Akí ọba tó ní gbogbo nǹkan lánìí tán, ọba oníkẹ́, ọba aláàánú, ọba ìyọ́nú, ọba tó tóbi. Ọlọ́run la tún bẹ̀ kó bá a ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀fẹ́ ní ojú ìwé tí jẹ́sìn fún wa. Òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàlàyé pàápàá Ọlọ́run fún wa. Lẹ́yìn náà la kí gbogbo àwọn ẹni rí tí wọ́n lora náà rí títí tí wọ́n fi lọ bá ẹni tó dá wọn wá tí sọ lọ́hùn. Àkí wọn, Olúwa kó jọ̀ọ́ kó bá a ṣàlékún kẹ́ wọn lálkìyámà. Ọlọ́run bá a ṣàlékún oríire wọn níbẹ̀, Ọlọ́run bá a ṣàlékún ìdùnnú wọn níbẹ̀. Lẹ́yìn náà la wá kí gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń bẹ pẹ̀lú wa lórí platform yìí láàárọ̀ yìí, wípé àlékún oríire àti ìdùnnú àtayọ̀ àtàláfíà Ọlọ́run kó jẹ́ ọmọ abá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Mi nífẹ̀ẹ́ sí kí fídíò yìí pọ̀ rárá. Gẹ́gẹ́ bí ọmọ àwọn àgbàlagbà tó jẹ́ ọmọ àwọn ẹni rí, AlhamduliLlahi rabbil alamin. Bí àwọn nǹkan kan tí bá ń ṣẹlẹ̀ tó jẹ́ àwọn nǹkan ìbànújẹ́ àbí àwọn nǹkan tó lè ṣe sábàbí kéèyàn ronú títí kí omi bọ́ọ̀lẹ̀ lójú èèyàn, kò sí ẹ̀dá náà láyé tí inú ẹ̀ máa ń dùn. Àwọn èèyàn wọn ní bí nǹkan bá fẹ́ láàyè ńṣe láàmúyọ̀, àmú magi, àmú àlùbọ́sà, àmú gbogbo èròjà tí máa jẹ́ kọ́bì ó dùn, òun lá fi sí àwọn nǹkan yẹn. Tó bá wá jẹ́ wípé àbáwọn àǹbá iyọ̀ tí máa ń mọ́bẹ̀ dùn, báwo la ti wá fẹ́ ṣe? Akí Ọlọ́run àtànábì lára àwọn bàbá wa méjèèjì, pàápàá jùlọ bàbá wa Fadilatu Sheikh Habibullahi Adam Al-Ilori. Bàbá, mo kí yín gan. Ọlọ́run ọba yóò bá wa ṣàlékún àlàáfíà fún yín, Ọlọ́run ṣàlékún rírì fún yín. Lákọ̀ọ́kọ́ náà mo kí gbogbo apá kú ilé, nítorí pé bí àsìkò díẹ̀ sẹ́yìn mo fi lọ sí umra nù Ramadan, léyìí tó jẹ́ pé mo ti dé nígbà tí mo ṣe umra tán. Alhamdulillah, ìyẹn fún preparation ti hajj. Láàrin bẹ́ẹ̀, òun náà ni a fi ń gbọ́ gbogbo àwọn awuyewuye tó jẹ́ nǹkan tí ń bani lọ́kàn jẹ́, bani nínú jẹ́, tó jẹ́ wípé irú àwọn nǹkan yẹn ó lè discourage ẹni tí ò bá wà thabit nínú ẹ̀sìn, ẹni tí Islam rẹ̀ ò bá múnádóko yóò mọ fa tí àwọn olóyìnbó ń pè ní discouragement. Akí bàbá Mudirul Markaz, bàbá tó jẹ́ náwó kíkí sọ́dọ̀ yín, òun ni pé a máa dùn mí tó bá jẹ́ pé ní tí Olúwa kádàrá pé kí n súnmọ́ yín dáadáa jù báyìí lọ ni. Mi ìbá máa sọ fún bàbá wípé bàbá, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín tó jẹ́ pé instead tí wọ́n fi máa fún yín lọ́rọ̀ dùnnú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọ̀tọ̀ ni tí wọ́n ń fún yín ní khabar.
Eléyìí jẹ́ nǹkan tó lágbára, tó jẹ́ nǹkan oríṣiríṣi àwọn náyà náà Al-Qur'an òun lè ti ṣàlàyé bí Olúwa ṣe kádàrá pé ká dúró ṣinṣin nínú ẹ̀sìn, tó sì jẹ́ pé ní Nàìjíríà lẹ́yìn, ẹ wọ́n jẹ́ ń sọ pé lágbàáyé, ẹjọ́ ń sọ nù Nàìjíríà tá a ti ń lò sẹ́mi yìí, tí wọ́n bá ronú àti kọ́kọ́ dárúkọ àfáà ṣe kí ni ẹ̀ ń ṣe, wàláhì tàláhì, ẹ̀yin lẹ́yìn àkọ́kọ́. Kò dẹ̀ sí ní tó fà á, àná ló bí èní, àná ló ṣe sábàbí èní. Bí àná ṣe rí tàná yẹn dá tó rẹwà, àná yẹn àtún wá mọ̀ pé òní yóò tún wá dáa tí ó máa ròyìn bàná ṣe dáa tó. Ẹ̀yin lẹ tún ròyìn bí àná ṣe dáa tó látara àsẹ̀mí yín. Ẹ tún ìròyìn bàbá wa Sheikh Adam Abdallah Al-Ilory, ẹ tún mọ̀ọ́mọ̀ tún wọn ròyìn fún wa nínú ṣe yín, nínú àmójútó ohun tí Ọlọ́run kádàrá kí bàbá filẹ̀. Tẹ́ ẹ sọ nǹkan náà, ẹ mú títí láti marhala thanawi, ẹ sì mọ̀ọ́mọ̀ sọ di yunifásitì. Ntọ́lọ́run gbé fún yín yẹn tóbi gan. Nǹkan yẹn tóbi débi pé àjókòó tí ìtayé àti tàlkìyàmà ni lódodo. Òun náà ni many people sọ pé ọ̀rọ̀ yẹn ti settle pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ kó settle náà ni. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá sì ń já ràyìnràyìn láfẹ́fẹ́, ẹ̀mí ò máa lọ ọbẹ̀. Oríṣiríṣi nǹkan òun lọkàn ó máa sọ. Àwọn tó sọ ilẹ̀ yìí kò fún wa ní ziyadatul iman, kò jẹ́ kí imani wọ́n záàdà, pàápàá jùlọ ọ̀gọ̀lọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn zulwajhain, àwọn olójú méjì, àwọn tó jẹ́ wípé Islam wọn ò pilẹ̀ dúró déédéé, ó lè mú wọn fònà látara ntí àwọn ọ̀tá Ọlọ́run, àwọn tí wọ́n ṣọ̀rẹ́ pẹ̀lú yín, tí wọ́n gbéra wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, torí pé ẹ̀yin tọ́rọ̀ kàn, bóyá ọ̀rọ̀ bá kan ẹ̀dá kan nínú ayé, ẹ̀dá yẹn need àwọn èèyàn lọ́tùn lósì tí wọ́n máa fún wọn ní àwọn encouragement statement, àwọn ọ̀rọ̀ tó wà encouraging. Ẹ wò bẹ́ẹ̀ ṣe tún ẹ̀yìn bàbá ṣe, ẹ wò bẹ́ẹ̀ ṣe tún inú Markaz ṣe, ẹ wò bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀kọ́ Markaz láti marhala ẹ̀yìn tán ìtìdáyì, láti rọ́ọ̀dọ̀ wọ ìtìdáyì, wọ ìdádì, wọ thanawi, tẹ wàá mú wọ yunifásitì. Nǹkan yẹn mà lágbára gan. Wàláhì, tó jẹ́ wọn á sọ, kì í ṣe gbogbo àwọn ọmọ àgbàlagbà òun ni wọ́n rẹ́yìn bàbá wọn ṣe tó bolúwa ṣe kẹ́yìn tó. Kì í ṣe gbogbo àwọn ọmọ àgbàlagbà òun ni wọ́n rí ẹ̀yìn àwọn tó bí wọn ṣe tó bọ́ lòun ṣe pẹ̀lú yín. Ìpẹ̀lú tọ́lọ́ ń pẹ̀lú yín tóbi gan. Ọlọ́run sì jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹ lórí yín. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣàlàáfíà yín. Bàbá, ẹ dákun, ẹ ṣe sùúrù. Ọlọ́run tó ní wá gan, ó ní inna Allaha ma'a sabirin. Ẹ ṣe sùúrù. Mò ń bá yín sọ̀rọ̀ nítorí pé ọmọ àwọn àgbàlagbà ni mí. Èmi náà mo fẹ́ rán yín létí o, wípé kẹ́ ẹ má gbàgbé ní ọdún tẹ́ ẹ pè mí fún Yawmu Nisa, ní ìgbà tẹ́ ẹ ń ṣe Usbu Sheikh, tí mo wá wá sínú Markaz ní Yawmu Nisa, mo pàṣẹ mẹ́sẹ̀gì kan fún ẹ̀yin bizat níjọ́ náà. Ọ̀rọ̀ yẹn mo lè kà á Kí n kàn wé briefly, kí n mọ̀tú kẹ́ẹ̀kan tún digest ẹ̀. Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa dáadáa. Bàbá, mò ń sọ níjọ́ yẹn, message mẹ́ta ni mo pass. Mo pass message fún ẹ̀yin tọ́lọ́run bá àlékè ọlá fi sí olórí ní Markaz. Mo pass message fún gbogbo àwọn kìrìjì Markaz. Mo rò pé ọjọ́ yẹn ó ní ìjà tí ń bẹ láàrin èmi àti Mufti Diyar, bàbá Mufti ń sìn. Ọjọ́ yẹn nìjà wa bẹ̀rẹ̀, inú Markaz ló ti bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, mo wá pass message fáwọn nàkìlí lọ́dún náà. Ọdún tí mò ń sọ yìí nìsín, ó ti between 12 and 13 years ni òun lọ́dún yẹn. Bàbá, ntòlúwa kó fún yín tóbi, ntí ń bẹ lọ́dọ̀ yín gbọ̀ngbọ̀n, ntí ń bẹ lọ́dọ̀ yín ọ̀làkàwé kọ́ láfiwé. Níjoojúmọ́ tá a bá ti ń wò yín, nínú wa máa dùn. Kì í ṣe gbogbo ẹni tó bá wọnú ìṣòro ní máa bọ́ ń bẹ̀. Àwọn kan bẹ tí wọ́n wọnú ẹ̀ tó jẹ́ pé wọ́n rá síbẹ̀. Bàbá, ntọ́lọ́wọ́ bá ṣe fún yín, ó tóbi, ó pọ̀ débi pé kò sí ní tó yẹ yín tó ju ọpẹ́ lọ. Ọlọ́run ọba àlékè ọlá yóò bá a ṣàlékún àlàáfíà fún yín, alóore tí ń bẹ lọ́ yín, ìyọ́nú Ọlọ́run tó wà lọ́dọ̀ yín, àlùbáríkà tí ń bẹ lára yín, ìdùnnú tọ́lọ́run padà fi yín ṣe fáyé. Ó tó ń tẹ́ pé tá ẹ bá ti gbá tẹ̀sùbá ọpẹ́ mú, kẹ́ ẹ mọ́ jùlẹ̀ dá ìmọ̀, kẹ́ ẹ dẹ̀ mọ́ ṣe nǹkan mí ìjọpẹ́ lọ. Bàbá, n tó ṣe yín yẹn ọlágbára pọ̀. Ẹnìkankan ò sọ nípa àlọ́wọ́ àárẹ̀ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì, even nínú àti à ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín, tí wọ́n bá bọ́ ọ̀tá ọ̀pọ̀ ní ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ. Ṣé ìgbà tó lọ́wọ́ wa tún wá sọ fún wa nínú Alukur'an ipe kó dà kẹ́ ẹ mọ̀ pé ẹ̀dá ẹgbẹ́ yín ní í ṣe yín, èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ róbèlè pẹ́ sọ. Ńgbọ̀ ọba tó ní wá sọ́nù Alukur'an, bàdà a'udhu billahi minash shaitani rajim, Olúwa ní kúl, ìrí ànábì, sọ fún wa pé lan yusibana, mùsíbà kankan ò ní dọ́dọ̀ wa, abadan. Ntọ́lọ́mbà lo ìbára aláǹfún ntí ò ní ṣẹlẹ̀ ní jojúmọ́ lolúwa fi ń ṣàlàyé tí wọ́n ń pè ní iman mukhlis adẹ́kọ́ lọ́dọ̀ yín. Ọlọ́run ní kúl lan yusibana, sọ pé mùsíbà kankan ò lè dọ́dọ̀ wa, illa ma kataba Allahu lana, àfi tó bá ti wà nínú lawhil mahfuz ṣáájú ká tó dáyé. Torí ìwọ wúwo mọ́lánà, Olúwa tó fi kàn wá yẹn náà lolúwa wa. Wa ala Allah, a sì mọ̀ pàápàá dọ̀ọ́dọ̀ ẹ̀, falyatawakkalil mu'minin. Ẹ jẹ́ kó yé yín wípé ẹnikẹ́ni àgbọ́dọ̀ fẹ̀mí sẹ́lòmíì tọ́jú Ọlọ́run lọ. Ẹ̀yin lẹ kọ́ wa inú Alukur'an, yóò mọ̀ sọ bẹ́ẹ̀ nítorí ibi tó lu ọba àlekè ọlá, ipò tọ́lọ́run ọba tó yín sí, ipò tó gbọngbọ́n tó tóbi ni. Aburú kankan ò ní sàlàáfíà yín, mùsíbà kankan ò ní ṣe pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀dẹ̀ ní kánjúkú. Bàbá, ẹ̀bínú pọ̀. Ẹ bá má jẹ́ kẹ́nikẹ́ni kí wọ́n wá mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ débi pé yóò bínú yín nú to that extent, débi pé wàá sọ̀rọ̀ síta tó yẹn. Ẹ consider pé civilization ó ti jẹ́ kí gbogbo nǹkan spoil, gbogbo nǹkan ti bàjẹ́. Àwọn tí wọ́n jẹ́ àwọn mushrik, ọ̀gọ̀ọ̀rọ̀ wọn ni inú wọn máa dùn. Àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí, inú wọn máa dùn. Wọ́n ní ẹ̀rí ẹ̀rí wọn, ẹ̀rí wọn, wọ́n máa wí bẹ́ẹ̀ o, wọ́n máa wí bẹ́ẹ̀ o. Àfi kọ́ lọ́wọ́ bá àlékè ọlá kó jọ kó máa bá wa tún gbogbo nǹkan ṣe. Nǹkan kan wá ń bẹ tó wá ṣe mí lè mà. Ìgbà tí Mufti Diyaru ó máa fèsì ọ̀rọ̀, Mufti Diyaru tún wá wọn sọ̀rọ̀ àbùkù, wọ́n ní àwọn tí wọ́n ń fún mùdírù ní ìró tí ò dáa nípa àwọn tí wọ́n ń ba àwọn jẹ́ fún mùdírù. Bàbá, wàláhì tàláhì, Ọlọ́run bá pọ́n ilé pọ̀.
Nígbà wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn, wọ́n sọ ní sọ pé wọ́n fi tàbùkù yín. Ọlọ́run bá àlékè ọlá ti mú àpọ́nlé yẹn wá tó sì tóbi, tó jẹ́ pé dáwọ́lá àwọn àgbàlagbà, àlùbáríkà tàwọn tàná, oríire tàwọn tàná, ìdùnnú tàwọn tàná, dáwọ́lá tàwọn tàná ó ń bẹ lọ́dọ̀ yín. Olúwa mọ̀ọ́mọ̀ gbé fún yín tán. Torí ìdí yẹn ó ní mo kàn ṣe rò pé gẹ́gẹ́ bí ọmọ àwọn àgbàlagbà, gbogbo àwọn bàbá yẹn náà nígbà tí wọ́n lò sẹ́yìn, wọ́n ní gbùngbùngbùn. Ẹ̀yin ṣàkíyèsí pé wọn kì í sọ fún wa ni, wọn à ní sọ, torí wọn à ní fẹ́ kí àjọṣe àwa tí wọ́n bí àti tàwọn tí wọ́n jọ ní kùsùmọ̀, àjọṣe àwọn ọmọ wọn ò ní fẹ́ ọ́ dàrú. Wọ́n fẹ́ kàn mọ́ wọn dàgbà bá pé ọ̀rẹ́ làwọn ń ṣe. Àwọn tàná yẹn náà ń sọ̀rẹ́. Kíní ti wá escalate, ó ti wá lágbára. Léyìí tá à ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ pẹ̀lú bàbá wa Mudiru Markaz, mo ń wòye pé ṣe ẹ̀dẹ̀ fẹ́ wọn ṣá, ṣe ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ wọn ṣá, ṣé kìí ṣe pé ẹ̀ ń rò pé bóyá Mudiru sẹ́yìn tẹ́ wá rí i pé ńgbà tí astaghfirullah alazim, torí pé gbogbo ohun tó bá yẹ kó sọ̀ráǹdì Mudir, gbogbo nǹkan àdùnnú ló yẹ kó sọ̀ráǹdì wọn. Kódà tí Mudir bá ń think otherwise, gbogbo ọ̀nà lẹ fi gbọ́dọ̀ gbé kúrò lọ́dọ̀ wọn, ẹ gbọ́dọ̀ gbé kúrò lẹ́mìí wọn, ká má tiẹ̀ rò ó bèlè pé wọ́n á fi react. Tí yẹn bá rí ntẹ̀mí kọ̀, èyí ò fẹ́ react. Àwọn tí wọ́n bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ni wọ́n máa sọ fún mi pé ẹ dákun bàbá, ẹ ṣe sùúrù. Àní wọ́n ṣàlàyé implication kan yẹn, kí ni nǹkan yẹn lè bí. Gbogbo oríṣiríṣi náírà tí alukur'an tó lọ́n tó ní alukur'an ti wọ́n wa nípa pé kò sí ní tó lè ṣẹlẹ̀, ọ̀dọ̀ òun la gbọ́dọ̀ fi sí. Ṣáà ti gbàgbé ìyẹn ni, torí àtẹ̀lé nǹkan míì ní gbogbo ọ̀nà òun la fi gbọ́dọ̀ nígbàgbọ́ sí nǹkan míì tó jọ Ọlọ́run lọ. Ọ̀dà kí ni máa na ilmu tawhid? Kí ìtumọ̀ tawhid? Kí lẹ fẹ́ ká gbọ́yé nínú ẹ̀? Ọlọ́run bá lékè ọlá yóò jẹ́ kẹ́mi yóò gùn bá wa. Mo sì ń fàsìkò yìí, mo fi wá ń sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Mufti Diyar Fadilati Sheikh Suleiman Farouk Oníkìjìpá. Bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá lékè ọlá ò ní fi mùsíbà ṣe yín, Ọlọ́run ò ní fi aburú ṣe yín, Ọlọ́run bá lékè ọlá kò ní fi ẹnìkankan nù yín lẹ̀kọ̀ mọ́ra wọn. Ọlọ́run ní fi yín lẹ̀kọ̀ mọ́ Mudir, Ọlọ́run ní fi Mudir lẹ̀kọ̀ mọ́ yín, torí pé nǹkan kan ò gbọdọ̀ ṣe kankan nù ẹ̀yin méjèèjì àti gbogbo ohun tó jáde lára yín. Tí alágbára méjì bá sì ti ń jà, àwọn ọ̀tá máa lu avenue yẹn láti wọnú ẹ̀ láti dá oríṣiríṣi mùsíbà míì lẹ̀. Ọlọ́run bá lè kí Ọlọ́run ní fi ẹnì kankan fún ẹnì kankan níbànújẹ́. Ẹ dákun, inna Allaha ma'a sabirin. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nú Al-Qur'an. Ọlọ́run ní ista'inu bis-sabri was-salat. Gbogbo ìgbà tọ́lọ́run bá fẹ́ báwọn ẹni rere sọ̀rọ̀, yìí máa ń fún wọn ní sùúrù púpọ̀, torí ipò mọ̀pẹ́ nìkan ò ní ṣe sùúrù àfolùbẹ̀rù Ọlọ́run. Ẹni ó bá páyọ̀ Ọlọ́run nìkan la máa rí sùúrù lọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin bàbá, Ọlọ́run bá àlekè ọlá yóò jẹ́ kẹ́mi yóò gùn. Wàláì, níjoojúmọ́ níjoojúmọ́ òun ni Sheikh Suleiman ní máa ń sọ fún ọmọ akéwù Markaz lòun, ibẹ̀ ni wọ́n ti tọ́ àwọn, ibẹ̀ ni wọ́n ti sàwọn di. Ah, nǹkan yìí sò lágbára débi kí ó ti wá fẹ́ hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n tó Sheikh Suleiman ní marhala, òun ni wọ́n ń bínú, ni wọ́n wà lọ́ọ́ gbin ìbínú yẹn sí ọkàn Mudir. Nǹkan yìí lágbára púpọ̀. Ẹ̀yin bàbá, òun náà ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ramadan míì la wà yìí, òun náà ní ń tán lọ yìí. Ẹ má jẹ́ káwọn àwọn tí wọ́n yìí sọmọ ìpìlẹ̀, Tí wọ́n rẹ́ ni bí wọn, tí wọ́n kàn ní opportunity, ẹ má kàn jẹ́ kí wọ́n kàn máa fi yín ka kí ni wọ́n ń pè ìpèsè tó rí tí Mùdírù ṣe lọ́dún yìí. Ẹ má jẹ́ wọ́n máa ṣe bẹ́ẹ̀. Gbogbo ń tá a ní ìdí gbogbo ẹ̀yin bàbá sínú Ramadan, ó ní tafsirul Qur'an, oníranran àwọn tafasir ló wà, àwọn mufassirun wọ́n ṣe tafsir rẹ̀gẹ̀dẹ̀. Tẹ́ ẹ bá lò wọ́n, ẹ máa tú Qur'an fúnra yín, mufassir lẹ́yìn náà. Alukur'an ẹnìkan ò lè sọ ohun tí ń bẹ nú ẹ̀ tán. Ọlọ́run bá àlékè ọlá yóò bá wa pẹ̀lú yín. Ẹ má jẹ́ kí àwọn ọ̀tá Ọlọ́run, gbogbo àwọn ẹni èṣù, àwọn ṣèyàtì, àwọn ọmọlẹ́yìn ṣètọ́n, ẹ má jẹ́ kí wọ́n mọ̀ kó sínú ọ̀rọ̀ láti lè fi bàyàn ní iman jẹ́, torí inú tá a gbọ́dọ̀ nígbàgbọ́ sí òní tẹ́ rọra mention yẹn. Mùsùlùmí kankan gbọ́dọ̀ kí wọ́n ń pè ní iman, ebi kéèyàn ó jẹ́ mukhlis ni. Kódà kéèyàn má think about that thing. Àìmọye lẹ́yìn tí pé nǹkan tíntín ló ṣe tó dẹ̀ ṣe sábàbí ikú ẹ̀. Bàbá, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù. Ọlọ́run bá àlekè ọlá yóò jẹ́ Kẹ́mi yóò gùn. Bàbá wa Mufti Diyar, Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn. Ọlọ́run bá ṣàlékún oríire yín. Ọlọ́run ní bà Islam jẹ́, Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run wà ní bà Ìlọrin jẹ́ precisely, because à ń láti sọ bẹ́ẹ̀ torí pé both of you àti Ìlọrin náà ni. À ń fi àsìkò yìí kí bàbá wa ọba Ìlọrin, ṣéwù ṣéwù, wallahu yasimuka minan nas. I'm sorry. Bẹ́ẹ̀ ni bí a bá ní wallahu yasimuka minan nar náà lábá sàfì, bàbá ò ní gbóòórùn nábì lé pé wọ́n wò. Ọlọ́run sì tún bá wa sọ wọn níbi ètè ọ̀tá. Wallahu yasimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Agbóyí pé bàbá ti ṣàlàyé, àwọn èèyàn sì ti dá sí lọ́pọ̀lọpọ̀. Ìwọ̀nba bí làákàyè tèmi náà ṣe mọ́ nítorí Ọlọ́run àwọn nǹkan yìí, Ọlọ́run bá àlékè ọlá yóò bá wa ṣàlékún oríire yín, yóò sì jẹ́ kẹ́ ṣàyè àwọn àgbàlagbà pẹ́. N tí máa sọ lẹ́ẹ̀kan pé mo fi pè yín sákèsí, káwọn èèyàn wọn pé alájà Kaola sí náà pé àbá sákèsí òun láyé Qur'an tó lọ ní fabima rahmatin minallahi linta lahu walau kunta faddan galizal qalb lahanfadu min hawlik. Mi ní tú bàbá o, anakumullah, Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn. Ẹ má ya Qur'an yẹn, ó dẹ̀ yé yín tán, ẹ dẹ̀ mẹ́ǹtẹ́ ní àyà yẹn. Torí ẹ̀ náà ní gbogbo àwọn ẹni rere tí wọ́n ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ yín ò ṣe kúrò. Ọlọ́run kó jọ kó bá ṣàlékún jíjẹ́ ní ire wọn. Ẹ dákun, àwọn ẹni ibi tí wọ́n bá jẹ́ dànkan dànù rẹ̀ sí, tí wọ́n bá ń sọ̀rọ̀ tí ò dá sí ti Mudir, ẹ lé wọn jìnnà, ká lè rẹ́mi Mudir lò pẹ́, ká lè rálàáfíà wọn lò pẹ́, ká lè rálùbáríkà wọn lò pẹ́, ká lè rí gíga wọn lò pẹ́, ká lè rí dáadáa wọn lò pẹ́. Ìbànújẹ́ kìí sọ̀rí ara, ìbànújẹ́ kìí sọ̀rí ara, ìbànújẹ́ kìí sọ̀rọ̀ ẹ̀mí. Ọlọ́run bá àlékè ọlá kò ní jẹ́ àjọ nábàjá àbànújẹ́. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá wa kìíní àti kejì, àdúrà náà láṣẹ fẹ́yìn méjèèjì àti pè ń ṣàkíyèsí. Bàbá wa Mufti Diyar, Ọlọ́run bá àlékè ọlá yóò bá wa pẹ̀lú yín. Ọlọ́run bá ṣàlékún ṣọ́ ẹ̀ lórí yín. Ẹ dákun, gbogbo àwọn tán lè máa fẹ́yìn náà ní mọ̀ràn bú, ẹ lé wọn jìnnà. Tíyàn bá ń wò yín, tíyàn bá ń wo Mufti, astagfirullah, pẹ̀lú tèmi àkíyèsí tèmi ṣe ni mò ń sọ yìí o, yóò máa rí ìbẹ̀rù Ọlọ́run nínú ṣe, nínú wà, nínú ọ̀rọ̀. Yóò máa mọ̀ pé ẹni ọ̀tọ̀ ni Mufti Diyar, ẹni ọ̀tọ̀ ni Mufti Diyar nípa abolúwọ̀ ọba àlẹ́. Ọlọ́run náà sì ni onímọ̀ sí ẹnì kọ̀ọ̀kan bó ṣe ṣe. Bí àlùbáríkà yẹn ṣe wá tó yẹn, bí àlùbáríkà Mufti ṣe tó yẹn, bí oríire ṣe tó yẹn, bí Mufti ṣe jẹ́ àgbáyé tó yẹn, tí wọ́n bá béèrè pé kí ni àsìlè Mufti, markasi ni, markasi ni. Àlùbáríkà nù markasi pọ̀, oríire tí ń bẹ nínú markasi pọ̀, Ìdùnnú tọ́lọ́run fi sí mọ́ríkàzì pọ̀, dáadáa tí ń bẹnu mọ́ríkàzì pọ̀. Ọlọ́run bá àlekè Ọlọ́run ní ìbàjẹ́. Ẹ má jẹ́ ayé àyọ̀pọ̀rọ̀. Inna Allaha la yuhibbul farihin. Ọlọ́run bá ò ní ṣe wá lẹ́yìn tí yóò yàrá ọ̀pọ̀rọ̀. Ọlọ́run bá yóò sì bá wa ṣàlékún ìṣọ́ rẹ̀ lórí yín, yóò bá ṣàlékún oríire fún yín, yóò bá ṣàlékún àlùbáríkà fún yín. Nǹkan ní yẹ ẹnìkọ̀ọ̀kan ò sì ní bàjẹ́. Ó bẹ̀rẹ̀ látòrí gbogbo ọmọ tẹ́nìkọ̀ọ̀kan bí àti gbogbo wa náà, gbogbo ọmọ wa pátá, òun náà ni wọ́n mọ dára rí lójú wa. Ọlọ́run bá ṣe wọ́n lọ́mọ àdùnnú kalẹ̀. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà, Ọlọ́run wa jẹ́ àtẹ̀lé yín pẹ́ nínú ẹ̀sìn. Ọlọ́run jẹ́ Kẹ́mi yín ó gùn, yóò bá ṣàlékún àlàáfíà yín. Ọlọ́run bá ṣàlékún oríire yín, Ọlọ́run bá ṣàlékún ìdùnnú yín, yóò bá ṣàlékún ìyọ́nú Ọlọ́run tí ń bẹ lára yín. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Bisimilahi Rahman rahim. Allahumma anta Allah, law anzalna hadha al-Qur'ana ala jabalin لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. والله الخالق الباري المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم، وهو العزيز الحكيم. Ọlọ́run bá fi ayẹyẹ sàlékún sọ fún bàbá Mudiru Markaz, fún Mufti Diyar àti gbogbo olólùfẹ́ wọn látòkè délẹ̀. Ọlọ́run bá yóò bá wa pẹ̀lú yín. Ọlọ́run nàbí wa Muhammad. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.